This is the page of the lady called Papaya X. I think her name is Abike Alimo, but she's popularly known as Papaya X. If you're conversant with Instagram, social media, or you have a teenage daughter or son, you will have, like, if you monitor their social media, or perhaps they might have mentioned this lady in your presence. She was the lady that did a party for clocking or for gathering 1 million followers on Instagram, that she made a cake. This was the cake that she did a big party. This was the cake. According to her, this cake cost 5 million naira. Oh, you kuku hear me right, yo. 5 mil. I am, you know, this news about this Papaya X, even though as interesting as it is, she's not a social, I mean, she's not a celebrity, so her gist is not really that important. But I am particularly bringing it to you people, ẹ̀yin tèmi, because I'm very sure ẹ̀yin tẹ́ bá ní àwọn ọmọ teenage daughter tó wà lórí Instagram, àbáwọn ọmọkùnrin yìí, kò sí kọ́ má ti mention ọmọ yìí. Ah, èmi máa ma pè ní role model. And going through her page, you will see women, ladies, mature ladies that they can even give birth to her, calling her mommy, calling her auntie, auntie Papaya, mommy Papaya, mama, without knowing. Most of them will see the gist about her. Some will not be aware of this gist. So that's why I'm bringing it for you to see. Ẹ wá wò wọn, àwọn ọmọ yín, ẹni tọ́mọ yín pè ní role model. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin, packaging ní gbogbo ẹ̀. So this is our page. Before I go on with the gist that came out, this is her page. This is the lady, Papaya X. This is her mother, Mutia. She said she bought, just May 25, she bought a 2022 Lexus Prado for her mother, Muti Oyo, ìyẹn a very big textile merchant in Gbagi, Ibadan, in Gbagi Market in Ibadan. Muti Oyo, she's very, very popular. Very, very. I'm still going to tell you just about her mom. So this is her mom. This is the car that she bought for her mom. 70 million naira, 2022 Prado Jeep she bought for her mother. So this is the lady. This is her own car. She drives one big Mercedes and all that. This is her younger sister. This her younger sister is also same mother, same father. And then would you believe that this lady calls herself 28 years old, not knowing her student ID is out? She's actually born in 2003. While her sister is born in 2005. Technically, ọmọ yìí 9 years old, 19 years old. Ẹ̀yin tẹ́ ń pè ní mummy o, ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ sí ní pè ní mummy torí owó, torí give away. Her sister is 17 years old. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? This is the lady, Papaya X. Now let me go to the gist gẹ́gẹ́. Let us enter the gist of Papaya X. And wọ́n máa ń sọ wípé tọ́ ọmọ ẹ kó lè ṣe kíni, kó lè fún ẹ ní ìsinmi. Ọmọ ẹ̀mí ló ń ṣe kíni, ló ń kó pọ́npọ́ bọ ìyá àbí bàbá ẹ̀. Ọmọ tí wọ́n bá ti kọ́ nílé, wọ́n máa ń kọ́ ní ìta ni. Ọmọ tí òbí ò bá ti mójútó, wọ́n máa ṣe kíni, kò sígbà tí ò ní ṣe kíni, kò ní tú ìró nídìí ìyá rẹ̀ àbí bàbá rẹ̀. Now, a video came out today where you will see a lady confronting this Papaya X and her husband. Abi, let me show you the video before I continue so that there will not be breaking transmission.
Mo mú ẹ lẹ́nu ṣe bó wá parọ́ ni nǹkan sí kankan láàrin àti ẹ olóṣù tó ń gbé ni igbá àwo ṣe bó wá parọ́ ni mo mú ẹ òun rè ìwọ rè mo mú ẹ̀yìn méjì ó yà parọ́. Mo mú ẹ lẹ́nu ṣe bó wá parọ́ ni nǹkan sí kankan láàrin àti ẹ olóṣù tó ń gbé ni igbá àwo ṣe bó wá parọ́ ni mo mú ẹ òun rè ìwọ rè mo mú ẹ̀yìn méjì ó yà parọ́.
Story of Papaya X. She claims she's into influencing on social media, on Instagram to be precise. Influencing, that is, àwọn èèyàn máa reach out sí bàbá mi polówó kínní, ambassador ilé, and She collects big money, according to her. That is where she's funding the lifestyle that she's living. Now, in a video that you just saw, first off, this lady lied that she's 28 years, student ID from the violence headquarter. Àti rí gbogbo àṣírí ti tú, àti rí fùrọ̀ adìyẹ. Her mother is called Buti Oyo. If you are ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Ọ̀yọ́ àbí ọmọ Ìbàdàn, you would have come across her mother. She has a very big shop complex, a textile complex inside New Gbagi Market in Ibadan. They call her Muti Oyo. She's very, very popular. That is her mother. That is the picture of the mother. It is even said that the mother is actually a side girlfriend of a Aalafin of Oyo. The lady came out, in her own effort of debunking that, because it was said that that man that you saw in the video with her, that that wife was saying Moka Eleni. Now it is said that Papaya is actually dating that guy. Is a very, àwọn ọmọ those big Yahoo boys tó yẹ pé owó wà lọ́wọ́ ẹ̀. I think it's an Abeokuta based Yahoo boy. According to Violence Headquarters, they say the guy is into Telegram scamming. And I still wonder báwo ni wọ́n ṣe ń scam ní Telegram yẹn náà. Ó ga, oríṣiríṣi Yahoo làwọn ọmọ yìí ṣá. Anyway, bí mo ṣe ń bá story mi lọ. So the guy resides in Abeokuta níbi tó kọ́ mansion kan sí tó ń gbé. Wọ́n ní owó wà lọ́wọ́ ọmọ bọ̀bọ́ yẹn. Ó ti marry, tó ti bí ọmọ kan. Ìyàwó ẹ̀ wà ní oyún ẹlẹ́ẹ̀kejì. His wife is pregnant with the second child. The guy is married. They call the guy Lege. He stays in Abeokuta where he has a very big mansion. And the guy, and is very, very wake up to money. Mi ò mọ bí wọ́n sọ òyìnbó yẹn dáadáa. Ó dẹ̀ ti marry. Ìyàwó ẹ̀ ti bí ọmọ kan, equally pregnant with the second child. So I think the guy has a little problem where EFCC was chasing him in Abeokuta. So he ran to Lagos and got a place at Lekki where he's staying, continue. But his wife was in Abeokuta, though that one normally comes to Lekki, Lagos to see his her husband rather. So they say times without number, the lady has been here that Papaya X yo is the Panashu queen Lege. And the lady will confront her husband. The lady will say, ah, no, she's just one of those olosho girl that is looking for me to come and tusi tusi with me. Pé kíni, mi ò fẹ́ jàre, ọmọ tó kàn fẹ́, ọmọ olóṣò yẹn ló kàn fẹ́ dó mi ni. That is what the guy normally tell his wife. Now, the wife came to Lagos unannounced to the man. She came from Abeokuta to Lagos. Kò sọ fún ọkọ, unannounced. Landed in the Lekki residence of her husband's house. Na she mean Papaya X díẹ̀ ló bóyá ká mọ́bẹ̀. There was a court o. Ó ṣe kí ni? Ó ká mọ́bẹ̀ red-handed. So tey Papaya X even forget her slippers in that guy house. She even if you see that video, you know that she's wearing the guy. I'm very sure it's the guy t-shirt that she's wearing. Kò wọ bra gan. She's wearing the guy t-shirt in the gborogboro that she's running away. Ó fò bọ́, ó fò ceiling jáde. Ìyẹn role model àwọn ọmọ yín o, ìyẹn Papaya X tó jẹ́ role model, that is a role model to your children at home. That they the one that your children are looking up to, the one that all these small small teenagers, all these small small girls of nowadays are looking up to, that is making them to be doing runs up and down because they are seeing Papaya X cashing out, driving a 2022 Benz, buying 2022 car for her mother, going to Mecca every day, buying this, saying she has a contract of 50 million. She do birthday and then she use almost 10 poly bag, not poly bag oh, 10 Ghana must go bag. Ghana, those Ghana must go the biggest size. She used 10 to pack money when she celebrated her birthday. Big, big money in Bailey, new, that she went to go and purchase counting, money counting machine to count the money that she posted. We all saw the video. And those are, I mean, that is your daughter's or your son's role model at home, the one that they are looking up to, that is making them to be doing rituals and that is making the girls to be doing olosho up and down because they are seeing Papaya X. That the way the money is plenty in her hand, so she click 1 million subscribers, I mean 1 million followers on Instagram, that we both know that she bought yo. That we both know pé she bought on Instagram oh. She threw a very big party that a common ordinary cake cost 5 million naira. That she even do a car giveaway in that party that she's celebrating 1 million Followers on Instagram. That you see crowd, people come, teenage girls and ladies and everybody come, even adults, àwọn àgbàyà, àwọn àgbà òṣì ọmọ tẹ́ lè bínú ara yín calling her mommy. They come from all over Nigeria to the party that she clicked, she gather 1 million followers and decided to throw a very big party. Your role model, òun lẹ ti gbọ́ story ẹ̀ yẹn. You can see that she was running. She's even wearing the guy's slippers. Yeah, if you look at, she's wearing the guy's slide and the guy t-shirt. So the lady caught them red-handed. You see in that video, even Papaya X was kind of shocked. Shomo, ojú ń tì, she was shy. She was shy. And I like the way that that lady, I mean the wife of Lege, composed herself. She was equally, they said after that incident, Papaya X versed with Lege and asked Lege to chase his wife out. Pregnant oh, with one of their child oh, pé kí Lege kó lé síta. Lege lé ìyàwó ẹ̀ tó wà ní oyún pẹ̀lú ọmọ, ó lè bọ́ síta nítorí Papaya X, ìyẹn role model ọmọ yín, àwọn influencer ìsọnù lórí social media. Can you imagine that? Though she came out and be denying that it is a lie, that she's not dating anybody, any married man. Now, it is said that the guy, that boy, is the one that is funding, low-key, funding the lifestyle of Papaya X. The Mecca that she went to of recent during the Ramadan, that she, her mom and her sister went, it is the guy that funded it. The Benz that she's driving, it is the guy that funded it. The house that she claims she bought, it is the guy that bought it, but they've not even paid finish. Not that she has collected the key. So it is not influencing money that Papaya X is spending that you all are seeing. You old women, matured women are going to appear to be greeting her, to be hailing her, to be calling her mommy. People were shocked when her date of birth came to light. She was born in 2003, 19 years old. Ní Yomidun tó jẹ́ àbúrò ẹ̀ is 17 years old, 2005 ni wọ́n bí ìyẹn. Àwọn I am purposely bringing the gist because tẹ́ bá ní ọmọ obìnrin mẹ́ta, mo sure pé ìkan nínú wọn máa jẹ́ fans Papaya X because teenagers are singing praises of her name. Meanwhile, there is no bad thing in probably being young and rich and accumulating wealth, but not when, I mean, it could be done with some basic truthfulness in it. Which hard working, lying that it is hard working, it is influencing. You don't spend money you suffered like that. Rárá. Kò tó ẹ rárá, kò jọ, kò jọ, kò jọ. Kò jọ. Now, Papaya X, in her own bid of debunking the news, she started posting. She claimed to be a granddaughter of Aalafin of Oyo. She said Aalafin of Oyo is their grandpa. So Aalafin of Oyo ló bí ìyá ẹ̀ àbí ló bí bàbá ẹ̀, which is a lie. She posted a video of where she visited the palace of Aalafin of Oyo. How can Papaya X, in case your child at home is what? If you tell your child at home and your child is telling you it's a lie, yo, Aalafin of Oyo is kìíní kan o. Papaya X, ìyẹn Muti Oyo, ìyá ẹ̀, is a girlfriend of Baba Aalafin of Oyo. In fact, they say there is no big, big Alhaji in Ibadan and Oyo that Muti Oyo, the mother of Papaya X, have not padà ṣukun. They say she's very, very popular. Ìyẹn ìyá ẹ̀ ẹ̀ bó ṣe fẹ̀dí ìyá ẹ̀ síta. Her mother is also a side chick of Ajimobi, ìyẹn the ex-governor of Oyo State. Girlfriend díẹ̀ òun ni Muti Oyo. Girlfriend Ajimobi òun ni Muti Oyo, ìyá Papaya X. Now, people that know them came out. She posted a video of their house in Oyo and said, "Ah, so you people think I'm from a poor home. We are not poor. I'm from rich." Trying to show us a very big house, a massive house, and the rest of it. Now, people that even know them started coming out now, start telling, gisting us that, come on, this guy is lying. Kódà, the children of the men that our mother, Muti Oyo, is doing tusi tusi with, all of them are coming out now to talk about Muti Oyo pé, ah, girlfriend daddy mi ni now. Ah, obìnrin, ah, ó dalé bàbá mi rú díẹ̀ ló kún o. Ah, Obìnrin yìí kan jáde, ó ní obìnrin yìí ṣe ló gba gbogbo property bàbá òun, kínní kan kínní kan. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jáde. Gbogbo àwọn ọmọ àwọn aláàjì àti àwọn ọkùnrin tí Muti Ọ̀yọ́ ìyá Papaya S tó jọ ń bára wọn sùn, tó jọ tó ń fẹ́, gbogbo àwọn ọmọ àwọn yẹn ló ti ń jáde láti máa sọ̀rọ̀. Wọ́n ní Muti Ọ̀yọ́ ìyá Papaya pé ó ṣe kí ni, ògbólógbòó nínú iṣẹ́ yìí ni, inú iṣẹ́ ó yẹ yín tusi business. Wọ́n ní ògbólógbòó ni, kò ń ṣojú lásán. Kódà ẹni tó mọ̀ wọ́n délé tún jáde pé ó tún sọ fún wa wípé o, that why is Papaya lying, that even the mother ipe ó kọ́ ilé méjì kan sí Ọ̀yọ́ tó jẹ́ pé wọn ò lè gbé bẹ́ẹ̀, tó jẹ́ pé èèyàn kankan ò dé rent ilé yẹn torí wọ́n ní ritual oògùn owó ni ìyá yẹn ṣe. Wọ́n ní oògùn owó ritualist, wọ́n ní àgbà ritualist ni Muti Ọ̀yọ́, àgbà ritualist tó ṣe kíni, tó tẹ́ ẹ nídìí ni, tó tẹ́ ẹ nídìí, tó ti ẹ̀yin tẹ́ bá jẹ́ Yorùbá, ọ̀rọ̀ yẹn á ti yé yín. Ó tẹ́ ẹ nídìí gidi gan ni tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ lọ́yọ̀ọ́. Wọ́n ní ó kọ́ lẹ́bi méjì kan síbẹ̀ tí kò lè gbé, tíyàn gan ò lè rent ẹ̀, táwọn èèyàn ò rent ẹ̀ gbé, pé kò sẹ́ni tí ò mọ story pé ìyá yẹn ó ṣẹ́ṣọ́ owó ni, ìyẹn Muti Ọ̀yọ́. So if you think it is influencing money Papaya is making, you are sitting on a long thing yo. You are sitting on a long, all these things are what some people are looking at and like, trying to oppress the legit hard workers, the legit people that are, struggling to make ends meet, the one that are legit. They will be oppressing them with what they are seeing on social media being displayed by these people, not knowing that it is fake. Ìṣe kíni, it is fake yo. Your Papaya S is dating a married man. Kódà the married man wife caught her red handed tó ń pariwo lé lórí tí ò lè sọ̀rọ̀. Ìyẹn billionaire yín nìyẹn o. Billionaire yín òun nìyẹn. Her mother is the girlfriend of Ajimobi. Girlfriend di bàbá Aláàfin of Ọ̀yọ́ gan ni mother ẹ̀. Kódà wọ́n ní kó lọ ṣe DNA. The funniest thing is she flaunts her mom, but she has never done that to her father. Wọ́n ní Ọ̀yọ́ ni bàbá ẹ̀ ń gbé, pé ìyá ìdẹ̀kẹ̀rẹ̀ òun ló ṣe kíni lórun pa bàbá ẹ̀. Muti Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Muti Ọ̀yọ́, ẹ jọ̀ọ́ bá wa comment. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Oh, people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòǹkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions.
Àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you need to book for a consultation.
Our continuation, gist of a yesterday of a ìyẹn Mercy Aigbe and Larat, ìyẹn Laret Shoes, Lara, in their gbasgbos in a public party where both of them were seen, rough handling each other, all because of the husband, Mr. Adekas. Now, in Mercy Aigbe trying to explain her side of the story, she posted and said, let me read it. In reference to the video online, my side of the story, part 1. I have been bullied online several times by Laret. She calls me unprintable names, unprovoked. Yesterday, she took it a step further by physically assaulting me. I was at a friend's store opening in Remy Gold to celebrate with her. Laret was one of the guests. This woman, for reasons best known to her, slanders me online at every opportunity she gets. She has done many live videos in posts to this effect. I tried to reach out to her to understand what the issues were, but she chose to ignore me. Lara and I are acquaintance. I have patronized her business and she has also done same likewise. So I was surprised and confused how she suddenly became an enemy. I sent messages to her on WhatsApp. I called a few people close to her to understand why she would decide to be an antagonist. All efforts proved abortive. Now, part 2. At the party yesterday, she started with her same energy, throwing words at me, calling me names and being disrespectful. Initially, I kept calm, did not respond to her. People around her appealed to her to stop. Yet, Lara wouldn't stop. And so I decided to stand up for myself and returned and retaliated with the same energy. It became heated and everyone around trying to broker peace. She still wouldn't stop. At some point, she tried to throw a bottle at me, but it did not. It hit the lady sitting in front of her, and there were pendulum. I stepped out to leave in the middle of the brouhaha, but my friends pleaded with me to stay, including the celebrant. I went back in and she started attacking me verbally again. Eventually, she was taken out of the party and she left. She went overboard with her hate yesterday. The bottle could have harmed someone and it would become a criminal case. This was an unnecessary attack. However, I would like to apologize to my friends and family who felt I should have handled the whole situation differently. I am sorry. Now, she went ahead and posted a screenshot of her chat with Larrit. I think Lara posted a picture to her and said, They want so, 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 so. And so she replied that message and said, I do. I think Lara said, someone wants size 14, 12 if you have. Mercy replied and said, I do. Money, but it is 12,500. Oh, I can't reduce for the person. Oh, she responded. Now she posted another chat in another day where she posted and said, hello Lara, this is Mercy Aigbe. I just called you. Kindly call back or let me know when I can give you a call back. Thanks, dear. That was another screenshot of a message. Now, she continued with her explanation and said, moving forward, I am a peace-loving person and would really like to put this whole epistle behind me. Thank you to everyone who reached out to me. I am very fine. The bottle did not touch me at all. I was far from her. Sadly, it touched someone else, but I was told she wasn't injured and she's also fine. Thank you once again, you all made me feel so loved. Now, in a response to all this, ìyẹn Larrit fúnra rẹ̀, Larrit herself posted something and she said, let me read. She said, ngbọ́, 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 bó ṣe sọ nìyẹn o. They run katikati from junction to junction to ṣàlàyé kò kàn mí. All I know is that I no dey drag nothing with anyone on social media rant. Never all those noise. Na environmental pollution. You face me, I face you. Everyone will be alright. Period. That was what Larrit posted in a response to the ṣàlàyé of Mercy Aigbe concerning the Igo bottle that she received on her head in a party where they were running mouth at each other. Ṣàlàyé tẹ́ ẹ gbọ́ nìyẹn o. Now, when I posted about this matter yesterday, some of the comments and some people that called me were like, I shouldn't compare the circumstances surrounding the one of Larrit and Titi Marshal with the one that she had with Mercy Aigbe. That Mercy Aigbe snatched Adekaz from Asiwaju, while Titilayo also snatched Wasiu Ayinde from someone before Emmanuela Ropo hijacked him from her. But I am going to say I don't think that is the case in here, because in this instance now, Larrit and Mercy Aigbe, according to Mercy Aigbe, they are acquaintance. They are what? They are acquaintance. And or let me say, don't let me even say that both of them are acquainted, but they are according to Mercy Aigbe. And also, according Titi and Larrit are also acquaintance as well. Now, the wife of the first wife of Mr. Adekaz was an acquaintance of Mercy Aigbe, according to Asiwaju, the wife of Mr. Adekaz. Now, back to Titilayo and Emmanuela. Emmanuela was also an acquaintance of Titilayo. At least when Emmanuela Ropo was opening a shop, Titi Marshal was present there. Now, would Titi attend a party of someone she does not know? No. Titi patronized Emmanuela, same thing Emmanuela to Titi as well. They are acquaintance as well. You might say they are not close friend. Agreed. But wọ́n mọra wọn, wọ́n bára wọn jọ, wọ́n ti bára wọn ṣe. They are acquaintance. Wọ́n lọ party ara wọn rí. Same thing pẹ̀lú Aṣíwájú àti Mercy náà. Acquaintance ni wọ́n, wọ́n lọ party ara wọn dáadáa. So, like, I don't understand the difference between both two that you said kí n má compare ti Titi àti ti Mercy. Èmi ò rí difference tí ó wà ní ibẹ̀. According to Mercy, ọlọ́rọ̀ Mercy ni Lara jẹ́, wọ́n ti jọ patronize ara wọn rí. Ọlọ́rọ̀ Títí náà ni Lara náà jẹ́. Emmanuela àti Títí ọlọ́rọ̀ làwọn méjèèjì, wọ́n ti patronize ara wọn rí, acquaintance ni wọ́n. Mercy àti Aṣíwájú ìyàwó Adekaz, acquaintance náà ni wọ́n. So kí ni ìyàtọ̀ tí ó wà ní ibẹ̀?
Why tí Lara ṣe máa condemn ìkan tó máa ṣe kíni tó máa accept ìkan? And yes, I still stand it that it is just because ẹni yẹn ò sí nínú caucus wọn. Bí mo ṣe lè mọ̀ pronounce nìyẹn, caucus àbí cancus, bí mo ṣe lè pronounce ẹ nìyẹn. And for the they said Titi and Lara, they had their different problem. Hence Lara coming for Titi when Emanuela married Wasiu Ayinde. And if you watch my program then, I did said what happened between both of them, which is not even the fault of Titi at all. It is Lara ló wà at fault nínú yẹn náà. Lara ló wà at fault nínú tìyẹn náà. Nítorí wípé ṣebí Lara lọ sí party Emmanuela, ṣé Lara máa sọ wípé Lara ó ṣì wà acquaintance pẹ̀lú Titi? She is not acquaintance with Emmanuela at all at all. Lara ò mọ Emmanuela rí, wọn ń ṣọ̀rẹ́, wọn sọ̀rọ̀, wọn ń ṣe acquaintance, but ó mọ Títí, wọn Títí sọ̀rọ̀ dáadáa. Acquaintance ni wọ́n, wọ́n ti patronize ara wọn dáadáa. Ó ti raṣọ lọ́wọ́ Títí rí, Títí ti ra bàtà lọ́wọ́ ẹ̀ rí. Mercy náà ti ra bàtà lọ́wọ́ Lara rí. Lara náà ti ra aṣọ lọ́wọ́ Mercy náà rí. So acquaintance ni wọ́n. And one of the reasons that made even Lara, that me I think made Lara come for Titi then, was it has to do with I think kí ló ti ń pè, Ọba Elegushi with Sekinat. And when Ọba Elegushi married that Hausa lady, because there was a girlfriend of Saheed Elegushi that was a friend to Titi Masha by the name Bumi. Bumi made it. Ṣé máa mọ̀ because she's one of those quiet. She's into fashion designing as well. Very tall like this. Bumi, her name is Bumi. She was a girlfriend of Saheed Elegushi. Kódà, people were even saying then wípé tí Saheed Elegushi gan bá tẹ̀ máa fẹ́ ìyàwó èmi ìyẹn Ọba Elegushi, people will be thinking it's going to be Bumi because they were really one date gan ni. Tó dẹ̀ jẹ́ wípé ìjà máa ń wà láàárín Bùnmi, Sekinat máa ń bá Bùnmi jà nítorí Saheed Elegushi. And I think she has been dating Saheed even way before Saheed became king. So, and then Bùnmi is an acquaintance, a friend of Titilayo. Tí kò dẹ̀ sí ní caucus àwọn ti Lara. So èmi tí mo sọ wípé wọn ò kò sí nínú caucus ẹ̀hún ló ti jẹ́ pé ó máa come for her. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, gbogbo ẹ̀rọ kan mo lè fẹnu sọ ní online. Let's move on.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Wọ́n ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jọ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram, ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, Ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.